Otasansan rédíò and TV.
Ìròyìn ti jáde o wípé àwọn ajínigbé tí wọ́n jí àwọn ọmọ akẹ́kọ̀ọ́ iléèwé Apostolic Faith Group of Schools gbé ní Èkìtì ti ṣe ikú pa awakọ̀ ilé ẹ̀kọ́ tí òun náà jẹ́ ọ̀kan lára àwọn ọmọ tí wọ́n jí gbé lọ́jọ́ Ajé Monde. Lásìkò tí agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkìtì Sunday Abutu ń sọ nípa bí àwọn ọmọ ilé ẹ̀kọ́ àti olùkọ́ náà ṣe di gbígbà sílẹ̀ lọ́wọ́ àwọn ajínigbé ọ̀daràn náà ni ó sọ ọ̀rọ̀ náà di mímọ̀. Àbútú ni ó ṣeni láàánú o wípé awakọ̀ náà kú sọ́wọ́ àwọn ajínigbé. Ẹ tẹ̀lé wa lórí ìkànnì wa gbogbo fún ọ̀kan òjọ̀kan ìròyìn lédè Yorùbá pọ́nbélé. Ẹ ṣé o bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá.
Otasansan Media àtúntìdé o. Níbikíbi nígbàkúgbà iṣẹ́ wa o, ó kárí ayé.
Otasansan Media, ilé-iṣẹ́ tí Èdùmàrè gbé kalẹ̀ fún gbogbo ẹni ó fẹ́ ṣe ayẹyẹ bíi wedding, birthday, funeral, coronation, anniversary, concert, product launch àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn irinṣẹ́ wa kọjá bẹ́ẹ̀, professional camera wa mú sánsán, lightning wa mọ́lẹ̀ kedere, sound wa já tòròtò, drone camera wa wúni lórí, editing wa ò lẹ́gbẹ́, finishing wa kọjá bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ làwọn òṣìṣẹ́ wa kọ́ṣẹ́mọṣẹ́ pẹ̀lú ìrírí bá a ṣe gbé kámẹ́rà yáǹgù lóríṣiríṣi. Kódà bẹ́ẹ̀ fẹ́ ṣe documentary, ẹ pè wá kábàáyé gbé kalẹ̀ lára ọ̀tọ̀ pẹ̀lú owó tí ò gún pa. Àtúnbáni ṣe MC lóde ayẹyẹ gbogbo. Ẹ pè wá sójú òpó 07063291779. Iléeṣẹ́ wa wà ní nọ́mbà 13 Ọlágòkè Àkànó Street, Àbáyọ̀mí Ìwó Road, Ìbàdàn. Otasansan Media níbikíbi.